If I have 10,000 tongues, it wouldn't be alright.
Narekele mo.
Nara oh, eh.
Nara, nara, eh. Narekele, narekele mo.
Nara ekele.
Nara, nara, eh. Narekele, narekele mo.
Adéwálé Moses ọmọ Bánkọ́lé ló ń ṣọjọ́ ìbí ẹ̀. General Director, Adiu Bank and Companies ló ń ṣọjọ́ ìbí. Wọ́n kọ́lé fúnjọba, ó ra mọ́tò fúnjọba, òbẹ́ ló ti ń pawó ẹ̀ wá sí ilé. Ọlọ́láyé mo bá ròde o. Owó bàbá ẹ sáyé lónìí tèmi, owó bàbá Kórèdé, bàbá Emmanuel, owó bàbá Láolúwa, ṣàmà gbádùn ní tirẹ̀, olówó orí ọkọ Emily. Ẹ̀gbọ́n Richie ṣá ló ní tèmi o, Richie Money àfijú olórí o, òyìnbó ní ráìsì kò bẹ́ẹ̀ ló ti ń pawó ẹ̀. Bá mi ṣètọ́jú bàbá Ikímọ̀, treasurer gbogbo nírẹsì. Bá mi ṣètọ́jú secretary bàbá ògo, wọ́n ní kìkì ẹ̀ dáadáa, òkú ọdún. Dr. Kẹ́hìndé ọlọ́pàá ẹgbẹ́ ní kínkí ẹ. Ṣíà honourable ní kínkí ẹ. Kábíyèsí onítọ̀wé ní kínkí ẹ. Ṣá máa gbádùn ní tirẹ̀ lọ́lá mo bá ròde ara wa ni. Aṣọdúnmọ́dún làwọ̀ aṣọdúnmọ́dún, aṣọ́ròmóró làwọ̀ aṣọ́ròmóró. Ó ṣọdún yìí, ó ṣẹ́mi sí tọmọtọmọ, nínú ọlá, nínú ọlá, nínú ẹ̀kú tó ń ṣe balẹ̀ ọ̀rọ̀ o. Ọlọ́láyé mo bá ròde. Àní ọlọ́jọ́ ìbí ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Ẹ̀sán máa jó ijó nìkan.
Ọlọ́jọ́ ìbí ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Ẹ̀sán máa jó ijó nìkan.
Adéwálé Bánkọ́lé ló ṣọjọ́ ìbí ẹ̀.
Ẹ̀sán máa jó ijó nìkan.
Bá fẹ́ ìtàn máa jó ìjó ní.